Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ mi kan ni, ó ti wà divorced, ọkùnrin ni. Ah, ìyàwó ò kì í fẹ́ kí ó rí àwọn ọmọ ẹ̀ because bóyá wà bitter, because mi ń dá sí ẹjọ́ ẹlẹ́jọ́, because tí òun ló rojọ́ fún mi, so mi fẹ́ dá sí i. Yọ̀ tí ìyàwó ẹ̀ náà bá máa rojọ́, nǹkan mi là máa bá níbẹ̀. But ó kàn sọ ní fún mi pé ìyàwó òun yẹn kò kí ń fẹ́ kí òun rí àwọn ọmọ òun. Mo wá ní kí ni relationship tó wà láàárín òun àti ìyàwó ẹ̀? Ó ní kò dáa. So mo wá ní that's one of the problem, because àwọn obìnrin alágbára lórí àwọn ọmọ wa gan, bí wọ́n torí pa gbé wọn sínú, àwa dẹ̀ la labour lé wọn lórí ìgbà tá a máa bí wọn, gbogbo wàhálà childbirth téèyàn fi bí wọn. But ẹni tó bá fẹ́ máa rí àwọn ọmọ ẹ̀ o, tó ti divorced or separated from your wife, ó láti fi lady yẹn ṣọ̀rẹ́ o, ó lè fi ṣọ̀tá ẹ̀ o, because tó bá fi ṣọ̀tá ẹ̀, ò ní rí àwọn ọmọ yẹn déédéé, because especially àwọn ọmọ tó ṣì wà under 18, ò ní rí wọn. Tó bá tẹ̀ ti pé 18 sí ẹ̀hẹ́n, they can decide for themselves bóyá mo fẹ́ rí bàbá mi àbí mi fẹ́ rí, ó kù sí wọn lọ́wọ́. But táwọn ọmọ yẹn bá ṣì wà under 18, yóò láti fọ obìnrin yẹn mọ́ra. Then ò ní láti máa sọ̀rọ̀ màmá wọn ní burúkú lójú àwọn ọmọ yẹn because they are sensitive, especially àwọn ọkọ Naija tó máa ń put àwọn ìyàwó wọn down. Please stop doing that. Nobody is perfect. Ẹ̀rọ Johnson pé àyàwó yìí ò dá, àyàwó ń ṣe báyìí, tí àwọn yìí bá máa ro tiẹ̀ báyìí, nǹkan mi là máa bá níbẹ̀. But advice mo kàn fún ni pé you need to sit down with that lady, kẹ́ come in agreement. Tó ẹ pẹ́ mọ̀ pé ẹ lè fẹ́ra yín mọ́, ẹ jẹ́ kó yéra yín pé ẹ lè fẹ́ra yín mọ́, because a lot of nǹkan bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀ ní Naija tó yẹ pé àwọn obìnrin míì, ó máa ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà, ẹlẹ́ẹ̀fọ́kọ mọ́ ẹlẹ́gungun ni wọ́n dẹ̀ ní kẹsọ́ọ̀nù ẹni ẹran díẹ̀díẹ̀ ṣe wà lẹ́gbẹ̀gbẹ́ ojú ìmàlẹ̀ ẹlòmíì, wọn ń kúrò lọ́tí. Ìlú yìí, tó bá ti láwọn ò ṣe mọ́, wọn ò ṣe mọ́ ńgbà míì ni. Ó máa ń ṣẹlẹ̀ náà tó yẹ pé àwọn míì sì máa máa linger on o, torí another one náà ó máa pe ọkọ ẹ̀ ní pé àwọn kan ń ṣàwọn ọmọ yẹn o, ẹ orí o, ara wọn ń gbóná, ẹsẹ̀ wọn ń gbóná. Ìgbà tọkùnrin bá máa débẹ̀, negligee ló máa wọ̀, ó máa sexy pa ni, because she still want that man. Bẹ́ẹ̀ má yẹ ká máa fi àwọn ọmọ wa ṣe pa fẹ́ fi punish àwọn ọkọ wa. No, because you are damaging your children too. But mo kàn sọ fún, sit down with that lady. Tágbọ̀n kankan wà tẹ̀ ṣe láàárín ara yín, ẹ bẹ̀rẹ̀ yín, ẹ yẹ kó tán síbẹ̀. But má fi obìnrin ẹ̀ ṣọ̀tá, because tó bá fi ṣọ̀tá, kò ní jẹ́ kó rí àwọn ọmọ ẹ̀ o. Àwọn ọmọ yín ò dẹ̀ tí 18. Kọ́ tí mo sọ fún yẹn, you need to sit down, go think with your brain, because ó ń ṣẹlẹ̀ Nàìjíríà ń sìn, àwọn ọkùnrin ọkàn máa bímọ káàkiri, and marriage to them in Nigeria is nothing. Ibi ò lè commit bigamy, tó bá commit ẹ̀, wọ́n lè sue yàn fún. But Nigeria, wọ́n á ní legal wife, wọ́n á tún níyàwó míì lẹ́gbẹ̀gbẹ̀ ara wọn bẹ̀. Ìyẹn dẹ̀ máa mọ̀, kò ní jà. A lot of ladies, wọ́n máa ń gba kámú ni. Wọ́n ti gbàgbé pé there's law everywhere, whether in America, in London, in Denmark, in Netherlands, there's law. China, law wà ń bẹ̀ tó máa protect obìnrin. But a lot of Nigerian women, wọn ò fight fún right wọn. But ọkùnrin tó bá fẹ́ máa rí àwọn ọmọ ẹ̀ déédéé, má fi ìyá wọn ṣọ̀tá o. Má fi ìyá wọn ṣọ̀tá. Tó bá fi ìyá wọn ṣọ̀tá, ò ní rí ọmọ yẹn. Wọ́n lè gbé wọn sá lọ sọ́nà jíjìn tó yẹ kó tẹ̀ ní gbúròó ibi tó wà. And the kids, they cannot decide for themselves until they are like 18 years old. So advice fún gbogbo àwọn ọkùnrin nìyẹn. Ẹ bá ní ọmọ lọ́wọ́ obìnrin kan, ẹ sọ wọ́n dọ̀rẹ́ yín o, ẹ má sọ wọ́n dọ̀tá. Ẹ dẹ̀ tọ́jú àwọn ọmọ yín. Ẹ má sọ pé torí pé ẹ ń bínú síyàwó yín, ẹ wá máa bínú sáwọn ọmọ yín. Ojú ọ̀la yín nìyẹn. A ní fọwọ́ ara wa ṣera wa o. Àìdẹ̀ ní gbóúnjẹ alẹ́ wa fólógbò jẹ o. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá o. Just do the right thing. Have integrity. Be honest with yourself. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace.
Out. Ire o.